Ṣẹ̀dá èmi, kábíyèsí rẹ̀. Ẹ̀yin tẹ́ rí àánú gbẹ. Ìbádákó pàtẹ́wọ́ ìjẹ́ kí àjàgà yẹn já sọnù. Ọlọ́run tó ní mí ọba ẹ pàdé mi, Ọlọ́run ìwọ náà ni ẹ dìde o. Ìwọ ni Ọlọ́run o bàbá mi tí ń gbé láàfin ọ̀run mọ̀rímọ̀rí tí mọ̀rí ẹ̀dá. Olùdáǹdè mi Ọlọ́run ìwọ ni bàbá mi ẹni ayéwù olórí ogun bàbá mi o. A ní Ọlọ́run tó ṣẹ̀dá èmi kàbíyèsí rẹ̀. Ẹ sọ̀rọ̀ yìí sókè dáadáa.
Kábíyèsí rẹ̀.
Ó mà ṣe o.
Kábíyèsí rẹ̀ o. Ọlọ́run tó ṣẹ̀dá mi, kábíyèsí rẹ̀.
Obìnrin kan wà ń bẹ̀ yẹn. Nípa àtẹ́wọ́ yìí ló fi máa kúrò láàrin àwọn òkú. Olúwa sọ fún mi pé òkú tó rìn láàrin àwọn alààyè ni. Olúwa wípé ṣùgbọ́n tó bá rí àtẹ́wọ́ wákàtí yìí pa, Olúwa ní àjàgà rẹ̀ yóò sì já lóru yìí. Ìjà dópin, ogun sì tán. Ẹ̀yin tí ẹ rí àánú gbà ní kẹ́ ẹ jẹ́ kí ọwọ́ yín sọ̀rọ̀. Olùgbàlà jagun mọ́lú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Ọlọ́run tó ṣẹ̀dá èmi, kàbíyèsí rẹ̀, kàbíyèsí Ẹ sọ̀rọ̀ yìí dáadáa.
rẹ̀. Kábíyèsí rẹ̀.
Ẹ̀yin tẹ́ rí àánú gbà ẹ sọ̀rọ̀.
Ọlọ́run tó ṣẹ̀dá mi, kábíyèsí rẹ̀.